Ojú tó ń wò mí àti etí tó ń gbọ́ mi ò, quick one. Ah, mo rí fídíò kan tí Ìgbòho ti fún àwọn Fúlàní Ìgàngàn ní 2 hours ultimatum pé kán produce ẹni tí wọ́n kidnap. The video came online, I think about 3 or 4 hours ago. After yẹn la ti ń gbọ́ pé àwọn Fúlàní wọ́n ti ń kó ẹrù wọn. Mi ò mọ̀ bóyá òótọ́ ni, bóyá irọ́ ni o, pé àwọn Fúlàní wọ́n ti ń kó ẹrù wọn, ti sá lọ. Bó ṣe yẹ kó rí nìyẹn, kó kó ẹrù wọn kán máa lọ. Àwọn Fúlàní wọn iṣẹ́ ẹni tó yẹ ká máa bá gbé. Ọlọ́run bá ń gbọ́. Bàbá Tinubu, ẹ pín Nàìjíríà. À ń sọ fún yín, wọn ò ní gbọ́. Bọ́n ti ń gé wọn lọ́wọ́ náà ń bọ̀ rùka. Bọ́n ti ń gé àwọn Fúlàní yẹn lọ́wọ́ náà ń bọ̀ rùka. Wọ́n sì ń fún wọn, àyè ò tí ì gbà wọn, wọ́n ti ń dán gbélé wò. Táyì bá gbà wọ́n tán kọ́. Wọn tí wọn Buhari ò sí bẹ́ẹ̀ mọ́ o. Ọmọ Yorùbá ló tún wà ń bẹ̀ báyìí o. Tátìkú bá bọ́ síbẹ̀ ńkọ́? Kí wàá máa wò kó tán, máa tún máa dánwò. Ẹ́ ọ̀tọ̀ lè tán ṣe ń gbà Buhari. Bàbá Tinubu, ẹ pín Nàìjíríà. I salute you, Sunday Igboho. Ọlọ́run bá ń gbọ́. Kò sí ètò kan mi o bóyá Sunday Igboho jẹ́ ẹlẹ́sìn àbáláyé àbẹ́lẹ́sìn ìṣẹ̀ṣe, àbó ń bọ fá, àbó ń bọ kínní, wàhálà tí yín nìyẹn. Ẹ máa rán yẹn, yẹn ò kàn mí. Kristẹni lèmi, Kristẹni lèmi. Ẹ̀kántà tèmi, ọ̀rọ̀ tọ́lọ́run bá mi sọ, ìṣípayá tèmi, bí mo ṣe rí Ọlọ́run, bó ṣe bá mi, bí tí mo ṣe rí pẹ̀lú iná, iná àwòrán iná ni omi, kì í ṣe pé mo rí gangan iná báyìí ni. Àti bí nígbà tí Jésù Kristi tún farahàn mí, tó bá mi sọ̀rọ̀ lédè Yorùbá, lédè Ifẹ̀, nígbà yẹn mo ti mọ̀ pé ah, àṣé èyí tá a mọ̀ la mọ̀, èyí tá a mọ̀ a mọ̀, èyí tá a mọ̀ lèyí tọ́lọ́run jẹ́ ká mọ̀, èyí tá a tí mọ̀ òun ni ò tí ì fẹ́ ká mọ̀, èyí tá a dẹ̀ mọ̀ ó dẹ̀ pọ̀ ju èyí tá a mọ̀ lọ. Ẹ ń bá pé òwú ò tẹ́rù, ẹ sọ fún pé ìwọ̀nba tí ó fi tanná òun ló mú ló já dání. Ṣe mọ̀ àdìtúláyé ó dù gidi. Nǹkan bẹ́lẹ̀ Yorùbá nílẹ̀ Ifẹ̀ tẹ̀ ń wò yẹn, agbára ńlá, àṣírí ńlá, ìṣẹ̀dá gidi gan, ó ń bẹ́lẹ̀ Yorùbá, ó ń bẹ́lẹ̀ Yorùbá nílẹ̀ Oòduà, nílẹ̀ Ifẹ̀ tẹ́yìn ò mọ̀. Tọ́lọ́ ọjọ́ tọ́lọ́run bá ṣe ẹ lójú ẹ̀mí ni wàá mọ̀ nǹkan tá à ń sọ. Bẹ́ẹ̀ tó Ọlọ́run bá ti ṣe ẹ lójú ẹ̀mí, wàá ní pé kò yẹ kí Christian máa sọ̀rọ̀ báyìí, pé ṣebí Christian làwọn eléyìí, Christian làwọn eléyìí, pé ẹlẹ́bọ ni wọ́n, oní kìnnì kan ni wọ́n. Continue tẹ continue. Fúlàní ń pa yín lọ, ẹ lajú yín lílẹ̀. Wọ́n jí èèyàn gbé ní Ìgàngán. Ẹ lẹ́yìn ìgbà tí Sunday Igboho ti ọkọ̀ lọ sí Ìgàngán yẹn tẹ́lẹ̀ o, tó ti lé wọn, tó ti lé wọn kúrò ní Ìgàngán. Ẹ nígbà yẹn, ẹ tún wá wò ní Ìgbòho gangan báyìí ní Ìgbòho. Wọn ni wọ́n jí. Màá play fídíò yẹn tó lóye Sunday Igboho náà ti ń sọ. Ẹ wọ́n jí aláboyún gbé, wọ́n pa á, wọ́n gba owó nǹkan tó máa gbà bí nǹkan, wọ́n pa ẹni tó gbówó lọ fún wọn, sọ́ọ̀rì ẹni tó gbówó lọ fún wọn, wọ́n ní wọ́n pa á. Ẹ wọ́n pa àwọn èèyàn bíi mélòó kan, wọ́n á fi ẹnìkan lẹ̀. Who does that? Nílùú bo ìlú tó lọ́ba tó níjòyè. Ẹ Fúlàní ń pa wá, wọn ò gbàṣẹ lọ́wọ́ ìjọba kan tó máa pa wá. Àwa fẹ́ ẹ wá ní àwa ṣé wàá yẹ ká máa gbàṣẹ lọ́wọ́ ìjọba ká tó pa Fúlàní tó ń pa wá? Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Àwọn people yìí, wọ́n yẹ máa pa, wọ́n máa reduce population lẹ́yìn Yorùbá tán, kẹ́ lajúlẹ̀ kí tàlùbọ́ máa kú wọ́. Sunday Igboho, kudos. Èmi rí fídíò yẹn about 3 or 4 hours ago. Later ni mo gbọ́ pé wọ́n ní àwọn Fúlàní ti ń kẹ́rù wọn. Bó ṣe yẹ kó rí nìyẹn. Kò sí nǹkan tó ń jẹ́ Fúlàní Yorùbá, kò sí nǹkan tó ń jẹ́ Fúlàní Yorùbá. Omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ni, the same thing náà ni gbogbo wọn. Èmi ni Fúlàní. A rí fídíò kan táwọn kan sọ pé àwọn ìṣe Fúlàní bòròró, màálù làwọn ń dà, business làwọn ń ṣe. Mùmú ní tẹ bá ń gba gbogbo yẹn gbọ́, ẹ̀yin tẹ́ ń gba gbogbo kìíní yẹn gbọ́, mùmú ní omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ni. Fúlàní ni Fúlàní máa jẹ́. Ẹ monkey na monkey, kò sí bó ṣe fẹ́ ṣe, monkey ni monkey na monkey. Monkey ò monkey no fit become human being. Ẹranko làwọn Fúlàní yìí, ẹranko gidi làwọn Fúlàní yìí. They are terrorists. Ẹranko apààyàn burúkú mujẹmujẹ. Bàbá wọn Babangida ẹ Buhari, Ọlọ́run ti bá wa ṣẹ́pà ẹ̀, ó ti fi kú pádànù, ó dẹ̀ ń jóná lọ́rùn àpáàdì báyìí. Kò yẹ ká gba àwọn Fúlàní láàyè kán kó ẹrù wọn, kán máa lọ, kán fi inú gbó wa sílẹ̀, kán fi Nàìjíríà, kán fi ilẹ̀ òtún Ifẹ̀, kán filẹ̀ fún wa, kán máa lọ. Ẹ̀yin ọmọ wa ń dẹ́wà lọ́run náà, ó yẹ kẹ́yìn gan, ẹni tó bá gbọ́n, ogun àgbọ́tẹ́lẹ̀ kì í parọ́, tó bá gbọ́n, ó yẹ kẹ́ ti máa múra àti máa wálé díẹ̀ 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 díẹ̀. Ẹ́ torí wọ́n máa pa àwọn èèyàn dànù ní ẹ̀mí àwọn èèyàn kò jọ wọ́n lójú láwọn Fúlàní yìí. Ẹ́ Fúlàní wá ń jà gàba lé wa lórí. Màá play video yẹn. Olóyè Sunday Igboho fún wọn ní 2 hours ultimatum pé kán produce ẹni tán jí gbé. Wọ́n jíyàn gbé ní Ìgbòho, nílùú Ìgbòho, níbi tí Ìgbòho tó ẹ̀gbọ́n fúnra ẹ̀ gan-an. Ewu ń bẹ lókè lóko lóńgẹ́ lóńgẹ́ fúnra ẹ̀, ewu ni. Ẹ́ Ìgbòho tó gan fúnra ẹ̀ gan-an tó yẹ pé wọ́n wá jíyàn gbé nílùú ẹ̀, nílùú ẹ̀, nílùú ẹ̀. Àyà máa kó àwọn Fúlàní yìí o.
Ẹ́ àìfẹ́ ní pé ní àfihàn pèèyàn tí mara kó sánbà tẹ́wọ̀lú. Ṣé ẹranko wá làwọn Fúlàní tán bá gbé nínú ìlú? Àwọn Fúlàní inú ìgboro, inú ìlú Ìgbòho gangan gangan náà ṣiṣẹ́ yẹn. According to report, àwọn Fúlàní inú ìlú Ìgbòho gangan náà ṣiṣẹ́ yẹn. So gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé èmi ni Fúlàní, àwọn Fúlàní Yorùbá, tẹ́ máa ń grant interview fún wọn, tán náà àwọn ni Fúlàní Yorùbá, kò sí nǹkan tó ṣe wọ́n, kò sí kinní kan, ẹ fún wọn láàyè sílẹ̀. Ẹ̀ ń tanra yín jẹ, ẹ̀ ń finá sórí òrùlé sùn. Ó lé ilé òun ló máa ṣílẹ̀kùn fún ó lè ta wájà. Tí ò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmọlú. Tó lè tí ò bá sí tọwọ́, tí ò bá ní tọwọ́ olè ilé nínú, ó lè ta ò lè mọ̀nà àti wájà. Information náà ni. Ẹ tí ò bá ní bá, tí ò bá ní bá, tí ò bá lọ́wọ́ ara lẹ́nu, àjòjì ò lè mọ bí tá afọ́jú tó tún jájòjì kò lè mọ bí tá sin òkú kìíní sàbí báwọn náà ṣe ń sọ ní kìíní. Ẹ wá wo gbogbo ẹ̀ bó ṣe rí dandan. Wọ́n náà Fúlàní tí ń kẹrùn afárá eré tètè. Ìwọ tó bá ń sọ pé mo ṣe ń sọ̀rọ̀ báyìí pé mò ń support Sunday Igboho, mò ń support Sunday Igboho, pé ṣèbó oníṣẹ̀ṣe ni Sunday Igboho, ayẹ́ pé làákàyè kúrú. Tó bá ní pé ṣèbó pé rẹ̀ ní Christian, ó wá ń support Sunday Igboho, làákàyè kúrú. Sunday Igboho lè jẹ́ oníṣẹ̀ṣe o, kò sí ètò kàn mí. Ọmọ ìyá mi ni, ọmọ ìyá mi ni, ọmọ ìyá mi ni. Ó lè má bá mi ṣe ẹ̀sìn kankan. Ìwọ tó bá ti gbàgbọ́ bẹ́ẹ̀, tó yẹ pé ẹ̀sìn ò ní pé ká pa wọ́n bí tàwọn tọ́lé àti ayélára, àwọn wèrè dìgbòlugi, àwọn mufti Ìwó, gbogbo àwọn wèrè dìgbòlugi, mufti Ìwó àtàwọn olúwo báyìí, àwọn wèrè dìgbòlugi yẹn, ẹ̀sìn wa ní ká pa wọ́n. Ẹ̀hẹ́n, àti ìkan náà tó ń pè ní Labib Lágbàjì, tó ní tó bá kí ń ṣe Muslim, mùsùlùmí, ò kí ń ṣọmọ ìyá mi, ò kí ń ṣọmọ ìyá mi. Àwọn wèrè ìnàkí báyìí, èmi àti wọn, ẹ̀hẹ́n, èmi ò kó wọn jẹ àtọ́ but ò bá jẹ́ Muslim, ò bá jẹ́ oníṣẹ̀ṣe, ò bá jẹ́ Christian, ò bá tiẹ̀ má ṣe nǹkan, tó bá ti nífẹ̀ẹ́ Yorùbá lọ́kàn, tó bá ti nífẹ̀ẹ́ Yorùbá lọ́kàn pé ìran Yorùbá ò gbọdọ̀ parun, ìran àwọn ọmọ Ifẹ̀ ò gbọdọ̀ parun, tó bá ti nífẹ̀ẹ́ yẹn lọ́kàn, Ọlọ́run bá ń gbọ́, ọ̀rẹ́ mi ni ẹ́, ọ̀rẹ́ mi ni ẹ́. Because tí Ọlọ́run gbìn sílẹ̀ ó tu Ifẹ̀, tí Ọlọ́run bá ṣí lójú ẹ̀mí tẹ́ bá rí, in fact, àwa gan ló yẹ ká máa control, àwa gan ló yẹ kó jẹ́ super power nísìnyí, ló yẹ ká máa control gbogbo àgbáyé. Ẹ Fúlàní wa ń pa wá bí ewúrẹ́, àwa ń lajú sílẹ̀, à ń wòran. Ẹ tí oríire local government ní Ògbómọ̀ṣọ́ sì wà ń bẹ̀ o, àti yanjú yẹn lọ́wọ́ wọn ní Ìgbòho, ní ìlú Ìgbòho gangan gangan gangan. Wọ́n tún wá pa, wọ́n tún wá pa, wọ́n kidnap yàn. Ẹni tó tún gbówó lọ fún wọn, wọ́n tún pa, wọ́n tún pa, wọ́n gbé aláboyún, wọ́n pa. Wọ́n ti pa aláboyún nísìnyí, ó mì pé wọ́n ti pa oyún inú ẹ̀ náà nìyẹn. Ah, Sunday Igboho wá fún wọn ní 2 hours ultimatum pé kán produce ẹni yẹn, kán produce àwọn people yẹn, kán gbọ́n wa. Ó ní ransom yẹn o, ó ní ẹ̀yin Fúlàní ẹni kẹ́ lọ dáwọ́ ẹ̀ fúnra yín, kẹ́ lọ fún wọn. Ó fún wọn ní 2 hours ultimatum. In fact, I will support it. If I'm in Nigeria, I will go with this guy, with this man. I will go with him. Ẹ máa push wa débi kan tó yẹ pé a máa máa pa àwọn Fúlàní yẹn ní nígboro tá a bá ti rí wọn. A máa máa sọ fún àwọn èèyàn wa kọ́ máa máa pa wọ́n dànù, àwọn Fúlàní. Any Fúlàní you see o, whether Fúlàní bòròrò or no Fúlàní bòròrò, páyà ó máa dójú kan bẹ́ẹ̀. Ìgbà yẹn lẹ máa mọ̀. Kẹ́ ẹ jẹ́ ká fi abẹ́rẹ́ gúnra wa wò ká tó máa dúró bu ẹran, ká tó ṣáàgì lọ́gbẹ́. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ro ara ẹni wò. Ẹ́ kudos to Sunday Igboho. Máa play video yẹn nísìn. Mo fún ọ ní 2 hours ultimatum. Ẹ àwọn Fúlàní Ìgbòho, Ìgbòho gangan ló ti wá ṣiṣẹ́ yẹn. So gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé Fúlàní àwọn eléyìí yàtọ̀, wọ́n ṣe kinní kan, Fúlàní Yorùbá, ẹ̀ ń tanra yín jẹ ni. Fúlàní ni Fúlàní jẹ́, kò sí yàtọ̀ ọkọ nu wọn. Ẹ má yẹ kán fi búrẹ́dì kó ilé omi ọbẹ̀ jẹ, ẹ má lọ fọ́ mugun o. Tán pé àwọn mo rí fídíò, a rí fídíò tó ń ṣe tán ní pé ẹ Fúlàní Yorùbá làwa o, ẹ àwa náà bọ́n ṣe ń kidnap iná ń kidnap àwa náà. Irọ́ gburu. Let me play that video now. Let me play that video. Ẹ máa wo fídíò yẹn kẹ́ gbọ́rọ̀ lẹ́nu Chief Sunday Igboho.
Ẹ pé mi nígbà kankan máa wọlé tì í, máa pa gbọ́n tí bá bá ń bẹ̀. Ẹ ní mo dín yẹn gbẹ́lu bàbá wa kádẹ̀ la lu bàbá mi, ọmọ Ìgbòho original ni mí, èmi nìkan mọ̀ ń jẹ́ Sunday Igboho. Ẹ dín yẹn gbé toyúntoyún, ẹni tó bá gbé wá fún yín tẹ́ jí gbé, ẹ tún pa, ẹ tún pa olóyún yẹn again for what? Nígbòho, ẹrú mi ò tiẹ̀ bà yín, kúkúlájà mi kò tiẹ̀ dẹ́rù bà yín nílùú bàbá mi. Eléyìí gbọ́dọ̀ jẹ́ last and the end. Ẹ pè àwọn ṣé ara àwọn bàbá yín rè, ẹ pèrè àyín jọ ọlá pé àwọn bàbá mi sọ fún mi pé kí n fi sùúrù bá yín ṣe náà. Ẹni tí ó bá gbọ́ Yorùbá, ẹ tú fún Àwọn bàbá mi sọ pé kí n fi sùúrù. Èmi ni mo ń jẹ́ Sunday Igboho, èmi nìkan mo ń jẹ́ Igboho. Èmi ò dẹ̀ wà fẹ́ni kankan, mo wà fún gbogbo ọmọ Ìgbòho nílé lóko lẹ́yìn odi ni. Nǹkan tí mo ń ṣe lò ń lù tí mo ń gbà fún àwọn aráàlú kan, ẹ lè mọ ṣe ń lù mí kọ́sẹ́ tó bíire, kọ́sẹ́ tó lè gbé ní ojú ẹkùn láíláí láìsáwó. Àwọn ìlú mi náà lè mú mi lọ́wọ́ fún yín, ẹ̀ tó bẹ́ẹ̀. Gbogbo ẹnu mo fi sọ, àwọn àlù bàbá yín wá bá yín jà, ẹ jí yẹn gbé toyúntoyún. Ẹni tó wá gbowó fún yín, owó tẹ́lẹ̀ fẹ́ gbà, ẹ pa, ẹ tún wá pa olóyún yẹn, ẹ wá fẹ́ nìkan lẹ̀, ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Àwọn ọmọ iná rẹ̀ sẹ́yìn tọ́kú Fúlàní làwọn tó ń ṣe ẹ tẹ́yìn gẹ́gẹ́ mọ̀. Wọ́n gán sọ pọ́n pàbúrò rẹ̀ kan, kábíyèsí dẹ̀ sọ bẹ́ẹ̀ mi pé ńgbà tẹ́ ń bá wọn sọ tán, ẹni yẹn, ọmọ yẹn òun lágídí pé n tẹ́ ń ṣe yìí kò dáa, ẹ lè mọ jáwọn yẹn wá gbé mí. Wọ́n pa ọmọ yẹn torí kọjá yẹn tiẹ̀ ọjà fẹ́ tọ̀ abẹ́ẹ̀kọ́ àbí níjọ́ tí wọ́n ti ń dín yẹn gbé tó ń gbó lọ, wọn sọ ń gbé Fúlàní bíbà yóò bá náà ń gbé kọ̀lẹ́ kó níbẹ̀, kọ̀lẹ́ kó níbẹ̀ nílùú bàbá mi. Àwọn bàbá mi náà jókòó wọ̀nyí. Ohun tí mo fẹ́ sọ fún yín ni pé kélé jẹ́ òfin, òpin àti bẹ̀rẹ̀ àti parí. Kí ló ẹ̀ mọ́ sẹ́, ẹ bá òdodo sọ ọ̀rọ̀ àwọn ọmọ yín, ẹ bá wọn tó dúdú ọ̀rọ̀, ẹ bá kájọ mọ́ pé ń bí ta ni wọ́n pè ní díkò òun yẹn ń kọ́ kò sí ń bí.
Ọlọ́run pè bàbá yìí lówó pè lẹ́kẹ̀ẹ́ ẹlẹ́yìn ó pè.
Sẹ́tì pé
Ẹ pè é.
Now ẹ títí bàbá ròyìn dáadáa, ọlọ́pàá ròyìn dáadáa, fóun cooperate pẹ̀lú àwọn. Mo like ẹ̀ bẹ́ẹ̀. Mo fẹ́ kọ́ sọ fáwọn tí ó bá gbé dèmí nínú àwọn yẹn, mo fún wọn ní wákàtí 2, wákàtí 2 ni o. Obìnrin yẹn àtọmọ ẹ̀ àtàbúrò ẹ̀ tó lọ kámọ́lé lóru tó gbé yẹn, mo fi wákàtí 2 kan lọ gbé wọn wá. Tí a bá rí wọn láàrin wákàtí 2, tí wọn bá kọlu ra wa, èmi ò fẹ́ wọn bí tó bá gbé wọn lọ. I don't want to know. Wákàtí mọ̀ ń gbẹnu gbogbo ọmọ Ìgbòho sọ̀rọ̀ àti àwọn bàbá wa tọ́jọba wa ni mo fi sọ̀rọ̀ o. Wákàtí 2 ni mo fún yín. Ṣé mo pé ìjọ tí wọ́n ti ń ṣe mi wá gbòho mi ń dá sí, mo kàn ń wò pé àwọn bàbá mi ò tí sọ pé abẹ́rẹ́ ń gún àwọn lára bọ̀ náà wọ́n ti sọ fún mi pé ó ti tó gẹ́ ọmọ Léfì. Wákàtí 2, ẹ pa àwọn èèyàn yín, ẹ pa àwọn ọmọ yín yẹn. Tí wọ́n bá lórí láyà, àwọn máa yọ̀ǹda àwọn ẹ̀kan pa wọ́n, ṣùgbọ́n ẹ̀yin náà ò ní wà, ẹ̀yin wà mí. Màá yọ̀ǹda àbọ̀kọ̀ obìnrin yẹn sọ̀rọ̀ pé bọ́lọ̀ sí mu wá ni àbí, ṣùgbọ́n ẹ̀yin náà ò ní wà mí. Èmi mọ̀ dọ́dọ̀ Ọlọ́run tó ní mí pé àwọn ọmọ yín náà sẹ́yìn tẹ́yìn náà dẹ̀ mọ̀ bẹ́ẹ̀, àwọn ọmọ yín náà ṣe, ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀ fún àwọn ọmọ yín tó ń gbé ní ibùdó alájẹ náà ṣe. Nígbà tá a kọ́kọ́ track nọ́mbà yẹn, ó gbé a lọ sí ibùdó wúlé ní ibùdó alájì pé bẹ́ẹ̀ náà gbé sí, wọ́n gbé kó bẹ́ẹ̀ lóru ẹ, wọ́n gbé lọ sí ẹ bání, wọ́n gbé lọ sí ààfin Baádẹ̀ compound, ibẹ̀ ló wà báyìí. Ẹ pè wọ́n bẹ̀ kan gbé wa, ẹ pè ọba bọ́nì yẹn, Baádẹ̀ yẹn, ẹ pè torí yẹn ẹ sọ dodo fún o. Ibi tó ti wà kùsànù rìsáàfù àwọn bàbá wa yẹn, mò ń bọ̀ mbẹ́, mo búra lókàn tó ní mi, mò ń bọ̀ mbẹ́. Anytime from now, máa wọnú Baádẹ̀, máa wọnú forest yẹn, torí gbà tán ti láwọn ò ní bá gbé pẹ̀lú àlàáfíà yẹn, àwọn máa bá yín jà gan, á bá yín jà gan. Ṣùgbọ́n náà àkọ́kọ́ jọ sọ̀rọ̀ one on one gẹ́gẹ́ bí àlejò wa lẹ jẹ́ nínú ìlú wa, àlejò wa lẹ jẹ́ 100%. Ó kò dẹ̀ ní jẹ́ ti bàbá tọmọ kọ́mọ lálà, àlejò wa lẹ jẹ́ lu Ìgbòho ń bí báyìí. DPO, mo dẹ̀ fẹ́ kó wà very careful. DPO, ìlú bàbá DPO, ẹ̀ lè bàlúwa jẹ́ o, ọmọ Ògbómọ̀ṣọ́ ni o, ẹ wà very careful. Táwọn Fúlàní bá ń fún yín lówó, ẹ wà very careful pẹ̀lú wọn. Tí Fúlàní bá ń fún yín lówó, wọ́n tó ń ṣe tẹ́ ń support wọn, owó ẹ̀jẹ̀ lẹ́ ń gbà o, owó ẹ̀jẹ̀ lẹ́ ń gbà o. Mo dẹ̀ burú débẹ̀, ọ̀rọ̀ yé mi lọ́tún, ó tún yé mi lọ́sì. Mo kára gan, ìjọba mú mi lọ́wọ́ ni o, mi sẹ́rẹ́ nílọ, mo jágbére gan, mo fàyè búra, mo fi ẹ̀mí mi búra. Tí ẹ bá gbé ẹnìyẹn wá, mo fún yín 2 hours. Tí wọ́n bá gbé wá, o tí màá ṣe, mo ń sọ jẹ́jẹ́, màá pọ̀ sọ̀rọ̀ tí mo ń sọ yìí ni o. Mo fún yín 2 hours káwọn yẹn lọ gbé àwọn yẹn wá. Tí wọ́n bá gbé wọn lẹ̀, á lówó tá a fẹ́ san o, ẹ gbàgbé owó yẹn o, àní sanwó kankan o. Ẹ̀yin lọ dá owó yẹn jọ lára rẹ, kẹ́ lọ fún wọn yẹn wá fún wa. Ẹ̀yin kẹ́ lọ dá owó yẹn. Owó táwọn afẹ́ gbà yẹn, wọ́n bẹ̀rẹ̀ látòrí 300 million, wọ́n ti sọ̀kalẹ̀ sí 150 million. Àwọn ọmọ iná dẹ̀ bá wa sọ̀rọ̀ anífọ̀tì wọn lọ́wọ́, àwọn wa lówó tá a fẹ́ san. Ẹ̀yin ní kẹ́ lọ wá owó yẹn pé gbogbo Fúlàní dá owó yẹn, ẹ lọ gba ọmọ yẹn fún wa wá, àtọmọ àtìyá àtẹ̀tọ́ gbé tán bá pa wọn, problem ni. Ọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ sẹ́fẹ́lì kábíyèsí.
Ẹ lọ sí ní fúnra rẹ̀ kí wọ́n gba àwọn fámìlì wa ni. Tí wọ́n bá tèmi, èmi wà ń lu ọmọ ìlú yìí ní mímí lọ. Ọ̀tí tó bá tó gbé wọn dé. Ẹ lè bá kábíyèsí sọ. Bàbá wa rè, ẹ lè bá wọn sọ. Tí wọ́n bá tèmi fún yín. Ọ̀tí tí wọ́n bá gbé wọn dé, tí bàbá mi bá pè mí pé wọ́n ti gbé wọn dé, ní màá tó lọ. Kábíyèsí, ẹ yọ̀ǹda mi. Olórí.
Ẹ ṣílẹ̀kùn yẹn lẹ̀, ẹ ṣílẹ̀kùn yẹn lẹ̀ kó lè gbà wá.
Ẹ àdírẹ́sì mi. Àwọn jagunjagun wa àti fìjìláńtẹ́, àmọ̀tẹ́kùn àti gbogbo àwọn ọlọ́dẹ ìlú. Mo kí Ọlọ́run ní bàálù yìí jẹ́. Ọlọ́run ní bàálù yìí jẹ́. Mo fẹ́ kẹ́ jẹ́ ká ṣe ara wa lọ́kàn.
Ẹ jẹ́ ń dúró mbẹ́ kó yà mí yá ni fún mi.
Ogun tó gbòó ní o. Táwọn náà mọ̀ bẹ́ẹ̀.
Àwọn ẹ̀dẹ́kun wa sọ̀rọ̀ gidi, ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀fọ́ ya fọ́tò.
Gbogbo wa ọmọ Ìgbòho ni wá. Ẹ jẹ́ ká fọ́ Ìgbòho ni wá o.
Àwọn ìbá àgbàlagbà ni wọ́n.
Ṣùgbọ́n Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́, èmi nìkan jẹ́ Sunday Igboho. Ọ̀pọ̀lọpọ̀ rò pé Sunday mi ni, gbogbo ẹ̀ mọ̀ pé mi ṣe Sunday mi kọ́, ìlú wa ló ń jẹ́ bẹ́ẹ̀. So tiẹ̀ sìn, mo wá fẹ́ kẹ́ jẹ́ ká ṣera lọ́kàn, ká dẹ̀ wà vigilant. Àwọn people yìí, àwọn ọmọ Yorùbá kan náà bẹ́ẹ̀ tá à ń fún wọn ní support. Ẹni tí n bá gbá mú, tó bá jọ ọmọ wa ń bí, tó ń support Fúlàní láti máa kidnap yẹn, máa pa ni. Kò sí ìdájọ́ rẹ̀ ní pé ká pa. Anybody tó bá jọ ọmọ Ìgbòho, tó bá ń support Fúlàní tó ń jọ jíyàn gbé, ẹ̀yin náà wo, wọ́n jíyàn gbé toyúntoyún. Ẹni tó wá gbé owó lọ tán ní kó gbówó wá, wọ́n pa, wọ́n tún wá pa olóyún yẹn nílùú wa ń bí, nílùú Ìgbòho.
Yeah, fídíò náà nìyẹn. Fídíò yẹn nìyẹn. Ọmọ kọ́ ni Ìgbòho. Ẹ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá mọ̀ pé a ní irú èèyàn bí Ìgbòho. A ní irú èèyàn bí Ìgbòho. Ẹ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká máa dúpẹ́ pé a ní irú èèyàn bí Ìgbòho. Torí gbogbo àwọn tó kù tó kù tó kù tá a mọ̀ tó yẹ ká tá à ń fojú wò pé kán dákẹ́, ẹni agbójú pé kán sọ̀rọ̀ sókè, ẹni agbójú okùn lé kò jọ ẹni àgbà ni wọ́n. Ọlọ́run ló ní ká nírú èèyàn bí Ìgbòho. Ọlọ́run ti mọ̀ wípé irú àsìkò báyìí máa wáyé, torí ẹ̀ ló fi bá wa dá Sunday Ìgbòho sí fún wa. Jẹ́ ká dúpẹ́. Ó pẹ́. Mo tiẹ̀ rí ó tún fún DPO gan lóhùn tó ń gba bribe. Ẹ́ àní ejò lọ́wọ́ nú. Gbogbo kìíní ní láti stop. Tí ò bá sí olè ilé, ẹ́ títa ò lè wá jà. Bẹ́ẹ̀ ni, ẹni mọni ní í ṣe ni, ẹni mọni òun ní í ṣe ni. Kòkòrò tí ń jẹ ẹ̀fọ́, ìdí ẹ̀fọ́ ní ń gbé, iná tí ń jó ni ń bẹ lábẹ́ aṣọ. Bẹ́ẹ̀ ni, àwọn Fúlàní tẹ̀ ń pé àwọn Yorùbá tó, àwọn Fúlàní tó ti darapọ̀ mọ́ Yorùbá, wọ́n lọ́wọ́ sí kinní yìí. Tó wọn máa pera wọn lọ́mọ Yorùbá, lọ́mọ Yorùbá. Nǹkan kan tiẹ̀ ń bọ̀ tí mo tiẹ̀ tún rí, àwọn Fúlàní wọ́n á bẹ̀rẹ̀ sí gbé àwọn èèyàn pa nílẹ̀ Yorùbá. Tí wọ́n bá gbé wọn pa tán, wọ́n á ṣe fídíò wọn, wọ́n á ti sọ fún wọn tẹ́lẹ̀ pé kán sọ pé àwọn náà plan ní bọ́n ṣe wá kidnap wọn o, pé ó yí wọn lọ́wọ́ ni. Bẹ́ẹ̀ ni, so wọ́n máa sọ òkú wọn di òkú ọ̀fọ̀, then òkú ẹ̀gàn tó jẹ́ pé wọ́n á pa wọ́n sáyé, wọ́n á tún pa wọ́n sọ́run. Ìkà burúkú làwọn Fúlàní, wọ́n fẹ́ máa pa àwọn èèyàn sáyé, kán tún máa pa wọ́n sọ́run, tó jẹ́ pé òkú wọn gan pàápàá, òkú àwọn, nígbà tí wọ́n bá pààyàn tán, òkú wọn á máa wò báyìí, á máa tìka bọ ẹnu pé à, òun ò dẹ̀ mọ̀ ń pa ẹ̀, òun ò dẹ̀ mọ̀ ń pa ẹ̀. But àwọn Fúlàní ló máa ní kó parọ́, wọ́n máa threaten ẹ̀, wọ́n á ṣe fídíò ẹ̀ pé kó parọ́. Wọ́n máa ní kí victim wọn yẹn tán kidnap yẹn pé kó parọ́, pé òun ló arrange pé kán wá kán kidnap òun, tàbí kán sọ pé àwọn èèyàn ẹ̀ ló ní kán wá kidnap ẹ̀. Wọ́n á ṣe fídíò yẹn, àwọn á release ẹ̀. Tán bá gba owó tán, wọ́n á tún pa á. Ìyà ọ̀nà méjì ni wọ́n fẹ́ fi máa fi jẹ òkú ìgbẹ́yìn nísìnyí. Ọlọ́run bá ń gbọ́, ẹ lọ kọ́lẹ̀ nǹkan tí mò ń sọ yìí. Tẹ́ bá tètè wá wọ̀rọ̀ kan fi ṣàdá, àwọn Fúlàní wọ́n á máa pa yín, wọ́n á tún máa parọ́ mọ́ yín pé ẹ̀yin lẹ ní kán pa yín. Torí kọ́wọ́ má bàa tẹ̀ wọ́n, fẹ́ da gbogbo ẹ̀ mọ́ yín lójú yín. Ète wà lọ́wọ́ àwọn Fúlàní, ète burúkú burúkú, ète wà lọ́wọ́ wọn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fúrú èèyàn bí Ìgbòho yìí. This is the time tó yẹ kí ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Òtù Ifẹ̀, time tó yẹ kí ẹ dìde rèé, kí ẹ dìde, kí ẹ dìde, kí ẹ dìde.
Fúlàní ń pa yín ní pàṣípàyọ, ẹ dẹ̀ dúró síbẹ̀. Fúlàní ò gbàṣẹ lọ́wọ́ ìjọba kó tó pa yín. Wáyé tẹ́yìn máa fi máa dúró de àṣẹ ẹ́? So a dúpẹ́ lọ́lọ́run fún ìgbésẹ̀ tí Ìgbòho gbé yìí. Ó fún wọn ní 2 hours ultimatum pé kán produce ẹni tán jí gbé yẹn. Ẹsẹ̀kẹsẹ̀, dáríbo dáríbo, ilé ògbà ọ̀nà ògbà, ó ti kọlu àwọn Fúlàní. Bẹ́ẹ̀ ni, àwọn Fúlàní, kò sí nǹkan kan tó ń jẹ́ Fúlàní Yorùbá. Fúlàní ni gbogbo wọn jẹ́, apààyàn ní gbogbo wọn. Gbogbo àwọn tẹ́lí tán interview tán pé Fúlàní Yorùbá làwọn, àwọn iṣẹ́ kí irọ́ náà pa. Fúlàní Ìgbòho, Fúlàní Ìgbòho gangan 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 ló tún wá ṣọṣẹ́ yìí tó fi múnú bí Ìgbòho. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, mò ń challenge yín, ẹ support Ìgbòho. Ẹ mú ti òṣèlú kúrò ńbẹ̀, ẹ mú tẹ̀sìn kúrò ńbẹ̀, ẹ support ẹ, ẹ support ẹ. Ẹ má yẹ káwọn Fúlàní pa wá tán. Kò yẹ kó máa lọ bẹ́ẹ̀ náà. Ẹ̀yin náà, tẹ́ bá ti rí Fúlàní, ẹ yanjú wọn, kò jù bẹ́ẹ̀ lọ. God bless you. Ó dàbọ̀.